Ẹ̀yin èèyàn ilé, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ẹ̀yin èèyàn ilé, bí a ṣe gbọ́, wọ́n ní ẹrù Queen Naomi wọ́n ló wọnú palace kábíyèsí o. Wọ́n ní Dr. Elizabeth Jack Rich, wọ́n ní wọ́n tẹ̀lé sister Queen Naomi wá sí inú palace. Wọ́n ní wọ́n wá drop gbogbo àwọn ẹrù yìí sí Yèyélúà Mansion. Allegedly, gist tá a gbọ́ nìyẹn, ẹ̀yin èèyàn lé. Wọ́n ní nígbà tí àwọn ará tó wà nínú palace tó ń rí àwọn èèyàn Queen Naomi tí wọ́n kó ẹrù wọn wá, especially Dr. Elizabeth Jack Rich àti àbúrò Queen Naomi, wọ́n ní inú wọn dùn, wọ́n ní wọ́n celebrate, wọ́n ní wọ́n jó wípé àwọn ẹrù Queen Naomi wọ́n ti gbé wá sí inú palace wọn. Wọ́n ní gbogbo àwọn tó wà nínú palace nínú wọn dùn pé wọ́n kó ẹrù Queen Naomi wá sí inú palace pẹ̀lú Dr. Elizabeth Jack Rich. Ẹ̀yin náà mọ̀ pé recently a ṣe gist kan nípa àwọn ìgbésẹ̀ tí kábíyèsí ń gbé láti ṣe curtain sí inú palace. Ṣẹ̀mí pa sọ gist yẹn pé gbogbo curtain inú palace ni wọ́n ti change. Ó ti tó bí one year ní ìsìn ti ń ṣe renovation láti make sure pé Queen Naomi máa wà comfortable tí wọ́n bá dé inú palace. Kábíyèsí fẹ́ kí wọ́n wà comfortable pẹ̀lú Tadéníkàwò, kì í ṣe pé bóyá àwọn nìkan, ṣùgbọ́n pẹ̀lú ọmọ wọn. In fact, wọ́n ní gbogbo security ni wọ́n ti change. Ìgbà kan la gbọ́ pé wọ́n change gbogbo guards wọn. Ìgbà kan la gbọ́ pé Queen Naomi gan wá sí inú palace pẹ̀lú fingerprint wọn tí wọ́n wá change. Gbogbo nǹkan tó yẹ kí kábíyèsí ṣe pátápátá ni kábíyèsí ti ṣe. In fact, wọ́n ní pé dresser mirror wọn gan tó wà ní Lekki Mansion, wọ́n ní wọ́n ti move ẹ̀ náà wá sí inú palace. Ní kábíyèsí, wọ́n ní wọ́n ti ṣe gbogbo nǹkan tó yẹ kán ṣe gẹ́gẹ́ bí ọba àti ọkọ wọn láti jẹ́ kí wọ́n wà comfortable nínú palace wọn, nítorí pé wọn ò fẹ́ wọn fún wàhálà. Ẹ̀yin èèyàn ilé, ẹ jẹ́ ká jọ wọ inú gist yìí kí n kí ẹ̀yin olólùfẹ́ mi ní ilé lóko àti ní ẹ̀yìn odi.
Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín. Adúpẹ́, adúpẹ́, atọ́pẹ́dá. Mashola Gist TV ń kí yín. Mashola Gist TV ń kí yín o. Ó ní ẹ ṣé o lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà. Lórí gbogbo bẹ́ẹ̀ ṣe ń comment, tẹ́ ń like, tẹ́ ń share. Adúpẹ́, adúpẹ́ ní ọwọ́ gbogbo yín. Mashola Gist TV ń kí yín. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ káàbọ̀ sí Mashola Gist TV. Ṣé àlàáfíà ni ẹwà gbogbo lè ń kọ́? Orúkọ mi ni Mashola, kò yí padà. A máa ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní agbègbè orílẹ̀-èdè bàbá wa ní ilẹ̀ Nàìjíríà. À ń sọ̀rọ̀ nípa celebrity gist, royal gist, politics àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè wa. Ẹ̀yin èèyàn lè tẹ́ bá ti subscribe, ẹ tẹ notification bell kẹ́ ẹ subscribe so that a bá ti post any gist, ẹ máa rí. À ń sọ Yorùbá lórí channel yìí nítorí pé a fẹ́ gbàgbé àṣà àti èdè wa. Ẹ̀yin èèyàn lé, à ń ṣe advert lọ́lọ́kan òjọ̀kan lórí channel yìí, ẹ kàn sí wa ní Mashola Gist TV. Ọlọ́run Elédùmarè á bá mi gbọ́wọ́ yín sókè o. Ọlọ́run Elédùmarè á bá mi ràn gbogbo yín lọ́wọ́ o. Òkè òkè ní ọlá yín á máa lọ o. Ọlá yín ò ní lọ ìsàlẹ̀ láíláí.
Ẹ̀yin èèyàn lé, wọ́n ní bí wọ́n ṣe kó àwọn ẹrù Queen Naomi wá sí inú palace nìyẹn. Wọ́n ní àbúrò wọn, wọ́n tẹ̀lé wọn àti Dr. Elizabeth Jack Rich, wọ́n ní wọ́n tẹ̀lé wọn wá sí inú palace pẹ̀lú àwọn ẹrù yìí. Ẹ̀yin èèyàn lé, wọ́n ní straight to the royal Yeyeluwa quarters. Ẹ mọ̀ pé gbogbo ibẹ̀ yẹn ni wọ́n ti tún ṣe. Torí there was a time tí wọ́n ní wọ́n ń change gbogbo àwọn interior tó wà nínú Yeyeluwa quarters. Kábíyèsí ti ṣiṣẹ́ gan lórí àwọn ibi tí Queen Naomi máa dé sí. Lóòótọ́ mi ò gbé palace kábíyèsí o, ṣùgbọ́n gbogbo àwọn nǹkan tá a gbọ́, òun náà là ń mú wá fún yín allegedly. Ẹ̀yin èèyàn lé, inú gbogbo àwọn tó wà nínú palace dùn. Àwa tá à ń sọ̀rọ̀ ìgàn, inú wa dùn, ìdùnnú wa ní kí Queen Naomi padà sínú palace, kó padà sọ́dọ̀ ọkọ wọn.
Because èyí tí a ti wà lórí ẹjọ́ yìí láti bí ọdún bíi 2 àbí 3, ó ti sú wa. A fẹ́ kó wà nínú palace yẹn, gbogbo àwọn activity tó máa ń ṣe, gbogbo ẹ̀ la ti miss. Ẹ̀yin náà ẹ mọ gbogbo àwọn activity tí Queen Naomi máa ń ṣe nígbà yẹn, tó máa pe àwọn oníjó wá láti Àkúrẹ́, láti Oǹdó, láti oríṣiríṣi agbègbè. Gbogbo ẹ̀ la ti miss o. So Ọlọ́run Elédùmarè á jẹ́ kí ọjọ́ tó bá máa padà sínú palace kó jẹ́ ọjọ́ ayọ̀, kò ní jẹ́ ọjọ́ ìbànújẹ́ ní agbára Ọlọ́run. Mo dẹ̀ mọ̀ pé gbogbo àwọn tó wà nínú palace náà, they cannot wait until tí Queen Naomi bá dé inú palace. Ẹ̀yin èèyàn lé, kò jẹ́ bó ṣe jẹ́, gist la gbọ́ la ní ká mú wá fún yín. Bí mo ṣe sọ, allege ni o. Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa o. Òkè òkè ní ọlá yín á máa lọ o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi fún fídíò yìí ní thumbs up o. Ó ṣe pàtàkì fún channel wa o. Gbogbo ẹ̀yin old subscribers, mo kí yín o, ẹ ṣé o. Ẹ kú gbogbo ìfẹ́ mi o lórí channel yìí. Gbogbo ẹ̀yin tí ẹ ṣẹ̀ darapọ̀ mọ́ wa tó jẹ́ new subscribers, thank you very much. Ọwọ́ yín òkè òkè ló máa máa lọ. Please share this video, like and subscribe. God bless you all.